This is Scorecard. Today on the program, we are at Ojo Federal Constituency on the invitation of the organizing committee of the campaigns for 2019 general elections. We have been asked to come and cover this event as they go from one domain to the other, taking the blessings of the royal fathers that fall within the precinct of Ojo Federal Constituency. This is Wumi Ayeni. I'm going to take this time out, and when we come back, we shall move with this organizing committee as they go from one domain to the other within the precincts of Ojo Federal Constituency, taking the blessings of the royal fathers before they officially kickstart the campaigns for 2019 general elections.
Wíwá wa sí bíbá yìí lónìí, ọ̀nà méjì ló pín sí. Ó máa yàtọ̀ sí bá a ṣe máa wá tẹ̀tẹ́lẹ̀, torí bá a ṣe máa wá tẹ́lẹ̀, a máa wá láti gba the royal blessing. Bẹ́ẹ̀ lẹ́nìí, ọ̀nà méjì ni. Aside from having the royal blessing, ẹ̀yin gẹ́gẹ́ bí bàbá wa, ẹ̀yin gẹ́gẹ́ bí ọkọ ìlú, ẹ̀yin gẹ́gẹ́ bí ọba tó ní ọwọ́, tó ní ẹsẹ̀ nínú ọ̀rọ̀ òṣèlú, a máa fún yín ní special responsibility. Àwa ẹgbẹ́ APC, àwa la wá síbà láàárọ̀ yìí láti wá sọ fún ẹ̀yin bàbá wa pé ọjọ́ náà ó ti súnmọ́ etílé. A fẹ́ máa lọ láti ibìkan débìkan láti bá àwọn èèyàn sọ̀rọ̀, láti dìde, láti dúró ti ẹgbẹ́ APC. Ẹ̀yin gẹ́gẹ́ bí bàbá, ẹ̀yin gẹ́gẹ́ bí olórí ìlú, ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀kan as far as Ojo Federal Constituency is concerned àti ìjọba ìpínlẹ̀ Èkó, a bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín. A fẹ́ bẹ̀ yín, ẹ̀yin náà gbọ́dọ̀ bá a dìde sí kíní yìí, torí iṣẹ́ yẹn yé yín, ó yé yín ju àwa lọ. Eléyìí ti yàtọ̀ sí pé kábíyèsí nìkan. This time around, ẹ̀yin náà máa bá a mú ọ̀pá yín, ẹ máa bá a mú jíìsì yín, gbogbo ibi tó yẹ kẹ́ bá a nà ọ̀pá yìí sí, ẹ gbọ́dọ̀ bá a nà ọ̀pá yìí sí.
Gbogbo ẹ̀yin obìnrin wa, mo júbà yín o. Ẹ̀yin tẹ́ jẹ́ ẹ̀gbọ́n fún mi, ẹ̀yin tẹ́ jẹ́ àbúrò, ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ fún mi, ìbà yín o. Èyí tá à ń ṣe yìí, Ọlọ́run ò ní fi bú wa. Bá a ṣe ṣe náà nìyẹn. Ìgbà tí gómìnà wa máa lọ, Tinubu tó ṣe wá tá a ṣe, ó kàn dùn mí, ìbá ti mú pa ẹ̀, ipá ni mo lò fún gómìnà ọjọ́ ẹ̀. Tó ní ìdílé èyí tá a máa ṣe yìí, á tù wá, á ṣiṣẹ́. Ọba Ọ̀jọ́, Ọlọ́run á forí jì. Ìgbà tí àwọn candidate wọ́n ẹ̀, wọ́n tó mẹ́fà, tọ́ọ̀dẹ̀ ń lọ sí ipò kan náà. Ọba Yakubu, ó ní ẹ̀yin ọmọ mi, ẹ dìde, ó ní gbogbo yín ti wọlé, ẹ ti wọlé. Ta ló máa sọ pé kò ṣàdúrà fún un? Ó ní gbogbo ẹ̀yin mẹ́fẹ̀ẹ̀fà ti wọlé sí ilé ẹyọ kan. So Ọlọ́run Ọba Olódùmarè á wà pẹ̀lú yín. Ọlá ìyá tẹ́ tara ẹ̀ jáde, ọlá bàbá tẹ́ tara ẹ̀ jáde. Èyí tẹ́ fẹ́ ṣe yìí á tún ṣe fún wa, á tún ṣe fọ́mọdé, á tún ṣe fálàgbà. Á nígbà tó dùn bẹ̀ lágbára Ọlọ́run. Tó bá máa fi di 20, kí la máa ṣe tọ̀dọ̀ yín? March ti ààrẹ, tá a bá ṣe tààrẹ ní 16, tó bá máa di 17 or 18, ìró ayọ̀ la máa gbọ́. Tó bá máa di tí tá a bá máa ṣe ní second, either third or fourth, ìró ayọ̀ la máa gbọ́. Àwọn rep wa mókè, àwọn assembly kínní àti kejì ń mókè. Bóyá máa jẹ́ nìyẹn. Ẹ ní ṣiṣẹ́, ẹ ní ṣiṣẹ́, ẹ ní ṣílẹ̀ tẹ, ẹ ní ṣokùnlẹ̀ mọ́lẹ̀. Nǹkan kan ò ní ṣe yín, kò ní ṣe Àwọn ọmọ yín, ẹ máa lọ re, ẹ máa bọ̀ re.
Kò sí iyì tí a gbọ́dọ̀ tún máa retí lọ́dọ̀ bàbá ju nǹkan tó fún àyè lọ. Ilé àtọ̀nà kò ní dìbàjẹ́ o. Ọlọ́run tó fún yín ní sáà kò ní yọ ẹ́ kò ní sáà o. A dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀.
At the beginning of the program, I told you that we are here on invitation of All Progressives Congress. And right here, the chairman of the Ojo Federal Constituency Committee for Campaigns, that's Honorable, the former Commissioner for Rural Development, Honorable Ojelabi, had spoken to the Kabiyesi. He implored him to throw his weight behind the All Progressives Congress and in order to reach out to all the ethnic groups that are resident within the precincts of this local government. Honorable Toyin Shuarao, the present Commissioner for Rural, I mean for Agriculture, also gave the vote of thanks. The candidates were introduced to Kabiyesi by the apex leader of this constituency, the Ojo Federal Constituency, Baba Olorunfunmi. It's now time to speak with the Kabiyesi to hear his views on this visitation. Kabiyesi, sir.
By the grace of Almighty Father, there will be no violence within my area of jurisdiction, within Ojo local government as a whole. During the election, by the grace of Almighty Father in Lagos State, it will be very, very peaceful. There will be no violence. Advice to them is that everybody should not engage all these thugs to disturb the peace during the election period. And I'm also advising the fathers and mothers that they should not allow their children to be used as thugs during the election. So that is my simple advice to everybody. Once they can caution their children, because the children of all these senators, the governors, they are schooling abroad. Then as poor as we are, we have to manage it and see that our boys are not used to disturb the peace of the nation.
Right now, we are at the palace of the Oba of Ojo, that's the Olojo of Ojo here. The candidates have been brought here as part of their visitation to see him, to take his blessings and also the messages he has for them. As you can see at the background, the event is already on course, and I'm going to join them now and bring to you the report of what happens here on the program. Still Scorecard, I'll be back in just a jiffy.
Right now, we are at the palace of the Onijanikin of Ijanikin Kingdom, the third port of call for the visitation team of Ojo Federal Constituency Campaign Organization. They are here to do obeisance to the king, to take his blessings, and to draw from his wealth of wisdom. I'm going to take you right into that hall to see the event as it unfolds. Come go with me.
Ẹ̀yin ọmọ ẹgbẹ́, mo bá yín sọ̀rọ̀ púpọ̀ wípé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ dúró dédé. Torí àwa ọmọ ẹgbẹ́ ni ọ̀rọ̀ ń bá wí nísìnyí, àwa ló níṣẹ́ láti ṣe. Torí àwọn míì á wà, wọ́n lè sára ìfẹ́ ṣe tọ̀dọ̀ wa, ṣùgbọ́n a ní láti bá wọn sọ̀rọ̀, láti ṣe àlàyé fún wọn, láti jẹ́ kí wọ́n ṣe tọ̀dọ̀ wa. Ó di dandan nísìnyí pé kí wọ́n ṣe tọ̀dọ̀ wa. Torí tí èèyàn bá lọ, tí ìjọba bá wà, tá a bá ní bá bẹ̀, a lè rí nǹkan kan mú bẹ̀. Bí ẹ bá dẹ̀ wo lẹ̀ tẹ́ wo ọkọ, ẹ mọ̀ pé Èkó ibi tó ń lọ tó ń lọ, Ọlọ́run ti jẹ́ kí tiwa yàtọ̀ o. Ẹ̀yin èèyàn wa, olóyè, ẹ gbà wọ́n àbí ẹ gbà wọ́n? Mo fà wọ́n lé yín lọ́wọ́, ẹ má dalẹ̀ o, ẹni tó bá dalẹ̀, olè á pa o.
This visitation is a very nice one. I found it very good. We have a lot to do by talking to our people to maintain peace and to see that everything goes on as we want it. There will be no fight, there will be no violence. We, the traditional rulers, as the fathers, we will not sleep on our oath that day by checking everything that we come with that we seem to be wrong. There will be nothing wrong by the grace of God.
This is the palace of the Oloto of Oto, still under Ojo Federal Constituency. The visitation team of the campaign organization of the Ojo Federal Constituency are here to see the Kabiyesi, to, as they have done in other palaces before we got here, to seek for his blessing and also to ask him to advise them on the best way to go to attain success in the next election. Come go with me.
Ayé òní kọ̀ wí ní tábà sọ lẹ́nu àmọ́ lórí ẹ wọ́n ní wíwá bí wọ́n wá bí wọ́n wá gba ìwé láti tẹ̀síwájú ẹ nítorí pé wọ́n lágbà lé wọ́n sì wá bá àwọn àgbàlagbà ẹgbẹ́ ká sùn fún wa ẹ lágbára ìgbìmọ̀ ìgbìmọ̀ tábà sùn fún lẹ́nu ẹ ní ṣìṣe o, ẹ ní ṣìlẹ̀tẹ̀ o.
As a Yoruba man, before you do anything, you must greet your father, tell your father you are going out to do so so thing, so that He will bless your movement. That's all. You are going out as you have started to talk to people, to campaign to people. Last election, the problem we had is that there are grievances among our people we could not resolve before the election. But this time, I don't think there's something like that. My good message is that all our candidates from the top, from Buhari, governor, Senate, Rep, and Assembly, all of them will be elected by the grace of God.
I think we have done so much in sensitizing our people generally, and more importantly, the engagement of youth, the need for all of them to participate in the emergence of those who are going to represent us. The onus is on all of us. It's not a matter of violence or thuggery. Rather, all of us should see the way and manner we can contribute our quota towards emergence of those who can genuinely represent us. And I think with what we have done, with the sensitization, with the engagement of the National Youth Council, and we are not relenting. You can see that today we kick off the interactive section with our traditional rulers. And in some days to come now, you see series of engagements, the market men and women, the CDC, the Youth Council, the Student Union. And I'm sure they themselves, they want to be part of the process. They want to be counted among the people that make it happen. 2019 general election is too crucial to Nigeria, and particularly to those of us from this corridor. We want to see how we can use our vote to attract infrastructural development to this particular corridor, and that is the only way out.
We as a royal father, we are in the best position to call individual and to let them educate them for next coming election. Reason is this: in any community you are living, particularly where you are heading, there is no how you will not, there is no how from each quarters you have to have a representative there, particularly the chiefs. And there is no how the chief will come and tell the Kabiyesi that in no compound, in no street, whatever, that he didn't know those people that living within his own compound or whatever. So, as a traditional, we the fathers, we know how to handle this thing by calling ourselves to order. Because there is no gain for anybody. Fighting during the election or doing the talking something is not good. And this is only the way we can advise our people, particularly our children, that they should just go there, vote, and come back and protect your voting.
We are here at Shibiri at the Palace of Elekupa as part of our electioneering campaign in mobilizing our traditional rulers, our youths, our women, other ethnic nationalities to ensure that our party APC come up top in the forthcoming general election. We We have never had it so nice like this. Part of our arrangement is to consult, to mobilize, to plead, and ensure that all stakeholders, all these are done to ensure that we meet the target set by our national leader. We are galvanizing so much. We are encouraging our youth particularly and our women. Various committees have been put in place, like media, like logistics, mobilization, and the rest of them. We want to give thanks to all our youth for their support. We are going to win and win very well. We want to return Ojo to Ojo majority. We are assuring all stakeholders that we will return nothing less than 75% of votes cast in Ojo Federal Constituency.
We are going to meet artisans, various groups between now and the 11th of February. On the 11th of February, we are going to crisscross Iba LCDA, campaign house to house, street to street, and what have you. And end of the day, in the evening, we are going to round up at Esa. The same thing will happen in Ojo the following day, which is the 12th of February. The same thing will happen in Oto on the 13th of February. That is the program we have. We know we have a big task ahead, but we know also that our opponents, they don't have that privilege they had during the last election. They don't have that privilege now.
As you can see by your team, you discover that what the party has been able to put together in Ojo Federal Constituency is to ensure that we meet with our royal fathers to showcase our candidates, and this will enable the community to know that APC is fully on ground. And as you can see, you will see that we are in Ekupa now to visit His Majesty, just to tell him that we are fully ready for this coming election. And as you can see, like what the traditional drums that you are seeing now, is the drum will not just come out just anyhow. It is on this particular important occasion that you see such a drum coming out, showing, telling you that there is love. The community is really ready, you know, supporting APC for the forthcoming election. And I'm very sure the success is going to be ours.
This is how we wrap it all up on this particular edition of Scorecard. We have been here at Ojo Federal Constituency, going round to meet the royal fathers as they bless the candidates that comes out of this federal constituency. Next time, we could be in your neighborhood. This is Sumi Ayeni signing off.
Olólùfẹ́, angel of my life, for the love I have is so real. How can I be your Mr. Right? Baby, what I feel is so strong. Ìfẹ́, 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 you are the apple of my eyes. Ìfẹ́, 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 oh no, I'm gonna love you till I die. Olólùfẹ́ mi, jọ̀wọ́. I'm thinking about that day. It will be just you and I.